Tí máa múlé dáyà láàmú ni kí góòdù ọwà ní ilé o. A máa gbìyànjú àti fẹ́ mú góòdù yẹn. Kò sí báyìí yìí ṣe dáa tó, kò ní dà wá láàmú, àní bùkátà bẹ̀. Àmọ́ tá à ń wá wá bẹ̀, góòdù ni. A wà máa sáré pa fẹ́ mú. Kò wá sí góòdù kankan bẹ̀ ju Ìmáàmù Tọ́lá lọ. Ọlọ́run dákun, góòdù náà, Ọlọ́run má sọ di fàdákà, má wàá tó sọ di pàǹdà. Tí ọba tó máa yàtọ̀ ojú tó máa dá sí i tí jẹ́ góòdù nù. Tí góòdù ọba fẹ́ bá ra góòdù ní iye kan lónìí, tẹ́ bá ti lò tó tó dáa tó tó dáa, tẹ́ bá tó fẹ́ ta tó gbowó lé lórí rẹ̀ ni. Èyàn òwe ṣọ́ọ̀tì ni ló ṣe é fi wé nǹkan tó wà powerful la fi fi wé wọn. Ọlọ́njọ́ dá sí ọlá àmìnà. Agbábẹ́ kí bàbá wa Èjìdé, akí bàbá wa Alátìmórí, bàbá wa Salahudeen Mosque àti bàbá wa Mọ́gàjì, bàbá mi Shitu Yusuf, ọlọ́ba ń dúró tì wọ́n. Gbogbo ẹ̀yin bàbá wa ní kálẹ̀ náà, bàbá wa ní sẹ̀kẹ̀ndẹ̀dẹ̀, bàbá wa ní coordinator àwa àìmọ̀, àkì púpọ̀. Ọlọ́run ò ní fi ẹ̀yin náà lẹ̀. Gbogbo káńsù lábẹ́ ìmọ̀mọ́ àgbà, àkíwá lápapọ̀ báwọn àfáwà tó sí àti gbogbo àwa ní ìkàlẹ̀, Ọlọ́run ní ìdààmú wa. Èyí tá à ń ṣe yìí, Ọlọ́run ní tó jáse mọ́. Ẹ̀rí gbàdúrà nìkan ni èmi ṣe. Lábá ní ká kébì tó máa sọ̀rọ̀, á tún máa fa ọ̀rọ̀ yẹn gùn, á tún máa fọ̀rọ̀ yẹn gùn. Kò sí nǹkan kan ju pé ìmáàmù wa tí a jókòó tì yìí, ìmáàmù wa tá a jókòó tì yìí, tá a jókòó tì yìí, tí à ní wọgbọ́n orí o, ìmọ́lẹ̀ kan ni tí ò rújú ni o, wàláhì ìmọ́lẹ̀ kan ni. Kò wá sí irú bí tí ìmọ́lẹ̀ ń lè wọ̀ tó hánú wàkárí ayọ̀ mọ́lẹ̀. Bóyá lárúbáwá tí mo fẹ́ dùn mọ́ mi pé ọba kẹfìrí lọ sọ́kà, torí pé tí àwọn iṣẹ́ oríṣiríṣi bá dé lù, pé torí iṣẹ́ táwọn oríṣiríṣi bá dé lù, kò ní dáa ká máa gbéṣẹ́ dé ká wá máa lọ́mọ mùsùlùmí ò sí ní inú àbáta fún iṣẹ́. Ọ̀rọ̀ yẹn ó dùn mọ́ mi ṣe òkú nígbà tí wọ́n dùn máyà gba ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ yìí, ọba yìí sì ní plan tó dáa fún àwọn mùsùlùmí. Báwa ṣe máa lo àfin náà tó ọkọ̀ ọmọ sábà kó àwọn ọmọ sukùl wa, bóyá bí wọ́n bá ṣe interview lára ara wọn tí wọ́n gbà kò kíní wá gbẹ̀bọ̀n, bóyá wọ́n máa ránṣẹ́ sí wọn mọ́. Ọkọ̀ tí mo wá lè kà yóò tó 10 ní sukùl kìíní kan Christ, orókè Christ, kìíní kan Baptist, kìíní kan day school, kìíní kan tí ó sábà jẹ́ pé ẹ máa rápẹrẹ pé ọkọ̀ yóò pa àwọn Kírísítẹ́nì ni tí wọ́n sì ń kó ọmọ wọnú ààfin wá gba ẹ̀kọ́ ọ̀fẹ́. Àmọ́ ní iye ijó tẹ̀mí ló ń bẹ̀ sẹ́mi fún mo ti tún ẹ̀kọ́ kíyèsí gbọ́dọ̀ pé ṣé a sì rò pa nǹkan náà sílámù láàyè yìí tó bá wá wà sẹ́yìn pẹ̀lú spíkà láti sọ yìí, ká gbọ́ èsì rẹ̀ ká sì dá sùkọ̀ òun mọ̀. Oye báyọ̀ mo rò pé bá ti ń sọ ìwọ́n ń wò lọ́wọ́, kì í ṣe dáṣẹ̀ máa fi hàn yàn. Tó bá wá wà bí mo ṣe wí òun, ká gbọ́ èsì rẹ̀ padà ká sì dá sùkú ọ̀hún mọ̀. Ẹ̀kejì ni péjọ kan wọ́n ṣe empowerment tẹ́ bá pè lẹ́ ẹ̀kúnpá àbí kí náà máa pè òun òkúnpá fún àwọn obìnrin. Níjọ́ náà wọ́n fún àwọn obìnrin èyí tí wọ́n fún ní yàgbà kíní tẹ̀sí máa ṣe irun yún yáyà, wọ́n fẹ́ lómi télọ̀, wọ́n rò ní máṣíìnì wọ́n ìfún yẹn télọ̀ máṣíìnì ẹ̀rọ fún yàrá. Wọ́n sábà fún wọn báwọn ọjà níbi tí àti máa jókòó bóyá tá à ń pè ní hall ní ẹ ti ṣe sẹ́mà bí wọ́n àbájọ lọ nìkan láti ṣàkàsọ̀ nígbà tọ́rọ̀ yóò kiri bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀, ó túbọ̀ sí pé pọ̀pọ̀lọpọ̀ bá wá kò ń ṣe ìlọsíwájú ẹ̀sìn. Kálukú ti wọ́pẹ́ àti jẹ̀máwọ̀ ọ̀rẹ́ ká ṣe sẹ́mi ìmọ̀ ká máa jẹ lóògùn. So ó ti wá wò ó pé ó ti tó máa jẹ náà, ó ti tó máa jẹ náà, kò rí nǹkan kọ́lá ní bẹ́ẹ̀ lómi nínú ní kẹsì kankan. Torí tẹ bá pè náà pé ọ̀dà ètò àti ẹ̀ náà ti wà bẹ́ẹ̀ lánàá àti àdọ́gba bí lónìí, kí ni ìṣẹ̀lẹ̀ gan ó tí ẹ bá ṣe kó rí tiẹ̀ pé àdúgbò sí màmú orí ìwọ̀n ló ga ní fún ọ pé definitely torí owó tí ò fún ọ, èsì tí ó fún mi lò tí ṣe ń fún mi ní kẹsẹ̀ tí ó fún mi. Bí tí ẹ bá ṣe kó rí tiẹ̀ pé sọ̀rọ̀ lọ́wọ́ bá mi sọ pé ká tó máa tẹ̀lé màmú, ká máa sọ pé láyé lọ́rọ̀ kan ni ìwọ fúnra rẹ̀ gan, ìwọ fúnra rẹ̀ ló ní fún ọ. Definitely dúró èèyàn náà dé yìí á padà jà. Torí tó bá gbọ́ pé màmú gbowó tí ọba fa lówó sẹ̀mọ̀ pé ìjà ló tún lọ́wọ́. Ìjà ló tún ṣẹlẹ̀. Ó yẹ báyọ̀. Wọ́n wá ṣe empowerment yìí. Wọ́n fún àwọn èèyàn ní nǹkan kan kan. Èmi sá jókòó ta, mẹ́lẹ̀ bá dúró mọ́sẹ́nì yọ kọjá lórí nìkan. Mo wá ń káyàn, mo ti ń káyàn 30. Èèyàn pọ̀ mẹ́ ọ̀sùn, mo ti káyàn dé 30. Kí n tó má kà mọ́, mo wá rí pé gbogbo wọn kò sí mùsùlùmí ẹyọ kan bẹ́ẹ̀. Mo wá padà sọ̀rọ̀, mo ní definitely èèmọ̀ wọn láàrin yìí ni pé kí àwọn obìnrin tàbí ká sọ pé àwọn ọmọ wa lọ́kùnrin náà tí wọ́n jẹ́ student kí wọ́n ga, káwọn ọmọ mùsùlùmí ọmọ ṣe security fún wọn. Torí tí sẹ́bà padà dé bí wọ́n ṣe wí náà, àwọn tí wọ́n fún lọ́wọ́ àti kẹ́kọ̀ọ́ Tó sì lẹ́kọ̀ọ́, tó ní sàtífíkẹ́tì náà, wọ́n sábà síbi iṣẹ́ lódodo. Tọ́ nígbà táwọn ọmọ ti wọ̀ wá ní sàtífíkẹ́tì kankan, táwọn wá bẹ̀rẹ̀ ìjà pé wọ́n yàn wá jẹ ní àwọn mùsùlùmí wọn torí ẹ̀sìn wa tó jẹ́ ní kíní kan ní ọ̀dà náà àyàn yìí jẹ ẹ̀kú sàtífíkẹ́tì jáde, a sì rí ṣé wọ́n yàn wá jẹ àbí wọ́n yàn wá jẹ. Ẹ wo sísítẹ́ẹ̀mù tí wọ́n fi ń dáná mọ́ ìsìláàmù níbẹ̀ yẹn. Káwá pẹ̀lú bẹ́ẹ̀ lọmọ tí wọ́n bí nínú ilé ìsìláàmù tó sì gbà pé bàbá òun ṣiṣẹ́ ẹ̀sìn nílẹ̀ yìí ni wọ́n lọ jókòó sí, ṣé ń kúnṣẹ́ bàbá rẹ̀ lọ́wọ́ nù àbí ń bá ṣe bàbá rẹ̀ lọ́wọ́? So tí n bá ní máa sọ̀rọ̀ yẹn, ẹ ká mi mọ́ lójijì. So ọlọ́dà kò wọ́n ṣe ní láti lọ fún wa kí á tó yọ sọ̀kò rẹ̀ láyé. So ohun tó lè sọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ yẹn bọ̀dá mi pé ní tó ní láwọn alákó wá bí gbogbo tó kò sí ni Alájí Sẹ́ka tó kò sí pé sáfún 10 million ni mo rẹ́rìn. Gbogbo oore tó lọ́ọ́ máa ṣe fún yàrá yé tó yọ sọ pé alihamudulilayi ní kéékèèké, gbogbo ẹ̀ mo ti ṣe kí tó débi. Mo nílé kí tó débi, mo ní mọ́tò tó débi, mo ti lọ Mọ́kà kásẹ̀ tó jẹ́ mọ́mù gan ni. Ọ̀rọ̀ ìjídé lọ́wọ́ mi Mọ́kà yọkù bẹ́ẹ̀ o. Ní ìgbèjìdé báyìí tí mo ti lọ Mọ́kà. So amina, amina, àbí amina, amina. Bàbá mi mọ̀ sàbẹ̀ kò sí tọ́jú ọ̀bẹ balẹ̀ sọ́sọ́rọ̀. Ọ̀bẹ balẹ̀ sọ́rọ̀. Àmì. Wọ́n ṣe wá lórí. So fún mi èyí, kéèyàn wá máa kàn sọ̀rọ̀ pé owó ni o. Ẹ dákun, téèyàn bá jẹ́ mùsùlùmí tó tọ́ tí mo wí kalẹ̀, ṣé kò jí èèyàn họ́? Ó jí èèyàn họ́pù láti ronú pé ibo la ń lọ àti pé ìjà kí là ń jà, ìjà kí là ń jà, pàápàá jùlọ nílẹ̀ ayé lára. Ẹni pé bọ́lá mi ti sọ̀rọ̀ tó pọ̀ lórí rẹ̀. Ọ̀làgbọ́rọ̀ ẹ̀ka mi mọ́ ni ìrántí kankan tí mo fẹ́ sọ ní o. Agbọ́n tí mo sùn láti lè pé sọ̀rọ̀ ni ìtì múra rẹ̀ lọ́wọ́. So ìjà kí là ń jà, àwọn tí ọjà sí pé níjọ́ náà, irú èmi yìí ni ọmọ burúkú jù nínú ilé wa níjọ́ náà. Ìwà ń yà mí lẹ́nu ló ṣe báwọn ṣe wá di bàbá burúkú. Ẹ wo àìmúra ọ̀rọ̀ lọ́ni Ọlọ́run yà á ṣe lọ́pọ̀ láyé ṣùgbọ́n ẹ̀rọ wíkà ìṣúlẹ̀ sábà.